Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ṣe ń pé kò ní aláfijọ, kò ní aláfiwé, kò námúgbálẹ́gbẹ̀ẹ́, kò lólùránṣẹ́. Ọlọ́run ọba dá wà náà ni ó sì wà lóhun nìkan àṣo. Ọlọ́run ọba yìí la dúpẹ́ fún. A sì gbà wípé òun nìkan níjọsìn tọ́ sí. Gbogbo ohun táwọn èèyàn ń pè lẹ́sìn tí wọ́n ń pè ní ohun tí wọ́n ń jọ́sìn fún, irọ́ ni gbogbo ẹ̀. Àmọ́ Ọlọ́run ọba yìí nìkan òun ni ìjọsìn tọ́ sí. Àwa jẹ́rìí wípé ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú rẹ̀ ní í ṣe, kìí ṣọmọ rẹ̀, kìí ṣe bọ̀dá rẹ̀, kìí ṣàbúrò Ọlọ́run, ẹrú Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ni. Àwa bẹ̀ lọ́wọ́n ọba nínú àánú rẹ̀ tó rọ kiri ká gbogbo nǹkan pátá, kó fi ìkẹ́ rẹ̀ kó máa fi lé orí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ náà kó máa bá wọn aráalé rẹ̀, àwọn sàábé rẹ̀ àti gbogbo ẹni tí ń tẹ̀lé súnà rẹ̀ títí dijọ́ gbẹ̀ndẹ̀ àlòkìyà ọmọ. Ẹ̀yin Mùsùlùmí, ẹ jẹ́ á páyà Ọlọ́run ní ìpáyà òdodo, kọ́lọ́run bó ràn wá lọ́wọ́ lórí rẹ̀. Ọlọ́run bá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa náà Al-Qur'ani nípa ìpáyà rẹ̀. Ẹ̀yin Mùsùlùmí, ohun tá ń gbé yẹ̀wò lónìí, òun náà ni ìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní tí ń ṣe ìpìnlẹ̀ kan nínú àwọn ìpìnlẹ̀ ẹ̀sìn wa, ní tí ń ṣe ìpìnlẹ̀ kan nínú àwọn ìpìnlẹ̀ ìgbàgbọ́ wa. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ Ànábì sallallahu alayhi wa sallam, ìgbàgbọ́ rẹ̀ ò tí pé, torí pé ń ṣe ńlá fúnra ara rẹ̀ ló sọ fún wa sallallahu alayhi wa sallam. Ó ní la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min walidihi wa waladihi wan nasi ajma'in. Ẹnìkankan yìí ò tí gbàgbọ́ o, títí tí ń fi jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí jùlọ. Yóò nífẹ̀ẹ́ sí mi Ànábì ju ìyá rẹ̀ àti bàbá rẹ̀ lọ. Yóò nífẹ̀ẹ́ èmi Ànábì ju àwọn ọmọ rẹ̀ lọ. Yóò nífẹ̀ẹ́ èmi Ànábì ju gbogbo èèyàn tí ń bẹ lórílẹ̀ ayé yìí lọ. Ṣé báyìí ló wá rí fáwa Mùsùlùmí? Bí ò bá ti rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbìyànjú ẹ̀ o. Torí pé kan nínú àwọn orígun ìgbàgbọ́ wa lélẹ̀, ọ̀ranyàn sì ní ká nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí nínú tí ó máa fi hàn wá wípa nífẹ̀ẹ́ Ànábì, òun náà ní ká tẹ̀lé àṣẹ rẹ̀. Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'ani pé ìrẹ́ Ànábì sọ fún wọn, tó bá ṣe ń pé ń tòótọ́ lẹ nífẹ̀ẹ́ oúnṣẹ́ ńlá, tẹ́ ń sọ pé nífẹ̀ẹ́ Ànábì, tẹ́ ń ṣe sallallahu alayhi wa sallam, tó bá dárúkọ rẹ̀, sọ fún wọn pé kí wọ́n tẹ̀lé rẹ̀. Bọ́ bá ti tẹ̀lé ẹ, Ọlọ́run bó máa ṣe kí ni? Ọlọ́run bó máa nífẹ̀ẹ́ wọn. Tó bá ṣe ń pé tòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run ọba. Ẹ̀yin Mùsùlùmí, Ọlọ́run bá tún fi yé wa nínú Al-Qur'ani wípé ẹni bá tẹ̀lé Ọlọ́run ọba tó tún tẹ̀lé òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad tó sì páyà Ọlọ́run, fa ulaika humul muflihun. Àwọn eléyìí ni wọ́n jèrè níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. Ẹ̀yin Mùsùlùmí, Ànábì wa pa wá láwọn àṣẹ kan, ṣáà ń tẹ̀lé àwọn àṣẹ yìí tòótọ́? Tó bá yẹ pé tòótọ́ la nífẹ̀ẹ́ rẹ̀, á máa tẹ̀lé. Àkọ́kọ́, ìwọ ọkọ, ó ń ṣe ńlá pa ọ́ láṣẹ kó ṣe déédéé, kó ṣe dáadáa síyàwó rẹ̀. Ìwọ ìyàwó, ó ń ṣe ńlá pa ọ́ láṣẹ kó máa kírun wákàtí 5, kó máa gbàwẹ̀ inú Rọmọdọ́nà, kó sì máa tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀, kó sì ṣọ́ abẹ́ rẹ̀, kó má ṣe ṣìnà. Ṣé báyìí náà lórí lọ́dọ̀ àwọn obìnrin wa? Bó bá yẹ pé bẹ́ẹ̀ lórí, ẹ kú oríire. Àmọ́ tó bá yẹ pé dàkejì ní, ẹ lọ yíwà padà, kọ́lọ́run bó tún gbogbo wa ṣe. Ẹ̀yin Mùsùlùmí, nínú tá a fi mọ̀ pa nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni ká máa ṣàdúà fún gbogbo ìgbà. Ọlọ́run bá àlékè ọlá pa wá láṣẹ nínú Suratul Ahzab ká máa ṣàdúà fún ṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní òun Ọlọ́run ọba, òun ń ṣe àsàlátù fún Ànábì sallallahu alayhi wa sallam. Àwọn màláíkà, àwọn náà ń ṣe àsàlátù fún Ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin náà ṣe àsàlátù fún Ànábì, kẹ́ sì tọrọ àlàáfíà fún. Kí wá ní túmọ̀ àsàlátù tọ́lọ́run bá ń ṣe fún Ànábì sallallahu alaihi wasallam? Òun náà ní pé Ọlọ́run ọba ń rọ̀jò ìkẹ́ rẹ̀ lórí Ànábì sallallahu alaihi wasallam. Kí ni túmọ̀ àsàlátù táwọn màláíkà ń ṣe fún Ànábì sallallahu alaihi wasallam? Òun náà nípa àwọn màláíkà ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ fún ṣẹ́ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí wá ní túmọ̀ àsàlátù táwa ń ṣe Òun náà nípa ń ṣàdúrà fànàbì. Àṣé ọ̀ràn yẹn ni lórí gbogbo mùsùlùmí kó máa ṣàdúà lọ́sàn-án lóru fún ṣẹlá nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam. Bó ti wá pàtàkì tó, Ọlọ́run bá tún wá ṣe lọ́ràn yẹn fún wa lórí ìrun wa. Bó o bá ń kírun, tó o bá ti dé tàṣáhùdù ìgbẹ̀yìn, mọ́ sálámọ́ o, àfi kò rí pò ó ṣe àsọ̀látù fànàbùwà Muhammad. Kò wá sí sọ̀látù kan tó ká o, ò ní ka sọ̀látù fàtí o, ò ní ka jawharatul kamali o, ò ní ka sọ̀látù tunjina o, àsọ̀látù al-ibrahimiyya lọ́ọ̀ká, torí pé ìyẹn là nábì fún wa, òun ló sì ní ká máa ké lórí irun. Ẹni tí ò bá wá ké kó tó sálámà, á jẹ́ pé irun rẹ̀ ò pé, torí pé ká ṣàṣàlátù fún ànábì lórí tàṣáhùdì ìgbẹ̀yìn ká tó sálámà nínú ọ̀ràn yẹn irun ló wà, nínú ọ̀ràn yẹn irun ló wà. Ẹni tí ò bá wá kí ń ṣe léyìí, kó yá múra sí kó bẹ̀rẹ̀ sí ń ṣe, kọ́lọ́n bó gbàdúrà ẹnì kankan wa. Ẹ̀yin mùsùlùmí, ọ̀nà kẹta táwa gbà mọ̀ wípé nífẹ̀ẹ́ oúnjẹ ńlá nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni ká nífẹ̀ẹ́ àwọn sàábé rẹ̀ àtàwọn aráalé rẹ̀. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ àwọn sàábé rẹ̀, tí ò nífẹ̀ẹ́ àwọn aráalé rẹ̀, kò nífẹ̀ẹ́ ànábì o. Kódà ó lè máa ṣe mọ́lúdì lọ́dọọdún, àmọ́ ẹ lọ mọ̀ pé ń tọ̀ wọn ò nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam. Ṣẹ́ni tí ò tiẹ̀ tẹ̀ láṣẹ ànábì, ànábì ní báyìí ni mo ṣe rí ẹjọ́ mi, òun ní irọ́ o, òun ó wà picky, choosy about what to follow and what to drop. À ń wo èyí tó tẹ́ wa lọ́rùn nínú àṣẹ ànábì, à á tẹ̀lé. Èyí tí ò tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, á ní ẹ súnà ni. Ṣáwọn sàábé ń yiri ẹ̀ wò? Bó ń ṣe ńlá bá ti sọ fún wọn báyìí, wọ́n tẹ̀lé ni. Wọn ò ní béèrè question. Eléyìí ni ìfẹ́ òdodo jàmá. Eléyìí ni ìfẹ́ òdodo jàmá mùsùlùmí. Ẹ jẹ́ á nífẹ̀ẹ́ àwọn sàábé rẹ̀: Abubakar radiyallahu anhu, Umar radiyallahu anhu, Usman radiyallahu anhu, Ali radiyallahu anhu. Bẹ́ẹ̀ náà ká nífẹ̀ẹ́ àwọn aráalé rẹ̀. Àwa ara wọn ìjọ kan lónìí àtàwọn kan náà tí wọ́n rìn ní bèbè bẹ́ẹ̀, tí wọ́n wá ń sọ̀rọ̀ bú sáwọn sàábé, tí wọ́n ń sọ̀rọ̀ bú sáwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá ní àwọn ìjọ Àlí làwọn, faction báyìí làwọn, àwọn èé ṣe báyìí, àwọn èé ṣe báyìí. Wọ́n wá ń bẹnu àtẹ́lu àwọn sàábé. Bẹ́ẹ̀ bá ríru wọn, ẹ sọ fún wọn kí wọ́n túbá, kọ́lọ́hun ó gba tútúbá wọn. Torí tó bá túbá, eléyìí ọ̀nà ìparun ni ó líìdì èèyàn sí. Kọ́lọ́hun bá ṣọ́ wa kó mẹ́. Ẹ má jẹ́ á bá wọn bú sàábé o, ẹ má sì jẹ́ á bá wọn bú àwọn ìyàwó ànábì. Wọ́n ń pe àwọn ìjọ kan ní ìjọ Ṣíà Àrọ́fídọ̀. Àwọn ò ní nǹkan méjì táwọn ń ṣe ju ń pé bẹ́ẹ̀ bá dárúkọ Abubakar, wọ́n ní kí bínú Ọlọ́run máa bá. Bẹ́ẹ̀ bá dárúkọ Umaru, wọ́n sọ bẹ́ẹ̀ fóun náà. Bẹ́ẹ̀ bá dárúkọ Usmanu, wọ́n sọ bẹ́ẹ̀ fóun náà. Bẹ́ẹ̀ bá bí wọ́n pé kí ló dé, wọ́n ní nítorí pé àwọn ẹni yìí wọ́n ráìdì, wọ́n chíìtì Àlí, wọ́n jẹ́ kálí dórí khalifa. Ẹ dákun, ṣé Àlí ẹ̀yin lẹ́gbèjà Àlí ni? Àlí fúnra ara rẹ̀ kò ní ìṣù pẹ̀lú àwọn èèyàn yìí. Wọ́n ṣe dáadáa síra wọn títí tẹ́nìkankan wọ́n fi lọ bọ́lọ́hun. Bó lẹ́yìn ó ṣe wá wá lẹ́yìn lẹ́yìn tẹ́lẹ́yìn fẹ́ máa gbèjà Àlí radiyallahu anhu. Eléyìí a rí pé irọ́ ni. Bẹ́ẹ̀ wọ́n sì ń kílèmù páwọn nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn ẹni tó súnmọ́ ló ti ṣépè fún tán. So ẹ̀yin mùsùlùmí, bàbá ríru wọn, ẹ jẹ́ á sá fún wọn. Níparí, ká ṣe ayẹyẹ ọjọ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, eléyìí àdádálẹ̀ ni. Nítorí pé láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Gbogbo ohun tá a sì ń pè lọ́dún pátá nínú ẹ̀sìn Ìsìláàmù, ìbáàdà ni, ìjọsìn ni. Tó ṣe ń pé ìjọsìn wá rèé, àwa ò ní nǹkan kan, ànímọ̀ kan nípa bá ti ṣèjọsìn, àfi ohun tọ́lọ́run bá bá pàṣẹ fún ànábì rẹ̀ tó wá ṣàlàyé fún wa. Àwọn ò ní legislate, Ọlọ́run ló ń legislate inú ẹ̀sìn wa. Àwọn ò ní legislate, ó rán ànábì rẹ̀ kó ṣàlàyé legislation rẹ̀ fún wa ní. Mú tó bá wá sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, bẹ́ẹ̀ láti wá ṣe. Àmọ́ tí ò bá ti sọ fún wa, ẹ já kúrò ńbẹ̀. Àwọn generations mẹ́ta tó lọ́lá jùlọ, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Àwọn sàábì ò mọ̀, àwọn tábì ẹ̀yìn ò mọ̀, àwọn tábì tàbí ẹ̀yìn ò mọ̀, lẹ́yìn lẹ́yìn lóde. Àwa nípa à ń ṣe ayẹyẹ, Ànábì sì ti kìlọ̀ fún wa o. Ó ní ẹ máa tẹ̀lé lànà àwọn ẹni tó ṣíwájú yín step by step.
Kódà bọ́ bá wo ní wo agilintí ẹ̀ tẹ̀lé wọn wọbẹ̀. Àwọn sàábé wa ní ṣáwọn Yahudi àti Nasọ́rọ́ lẹ́ ń sọ ní ànábì? Ànábì ní faman, ta ni mo wá ń sọ tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ bá wo àwọn Nasọ́rọ́, wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ bí ànábì Isa alayhi salam. Àwọn mùsùlùmí náà wọ́n pé ó yẹ káwọn náà lè ṣe fẹ́fà ànábì. Ànábì tó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Eléyìí ẹ̀sìn tiwa ò rí bẹ́ẹ̀ o. Ń tá a bá rẹ̀rẹ̀ fún láàṣẹ inú ẹ̀sìn, ń tá a bá rẹ̀rẹ̀ fún àkùràrò ní ara rẹ̀. Abẹ́lọ́wọ̀n ọba ìfẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run má jẹ́ ó yòrò lẹ́mìí ẹnìkankan wa. Ọlọ́run fi ṣe ìgbéga fẹ́nìkankan wa. Ọlọ́run wá ṣàánú fún wa, wá gba àdúrà wa.